Má fi ẹ̀sìn da ogun lẹ̀. Ẹni ọba wa fẹ́ fi ẹ̀sìn da ogun lẹ̀, mọ́ support ẹ̀, kí lọ fún bá sọ̀rọ̀. Wọ́n ti wá sọ̀sẹ̀lú náà di òṣèlú sẹ̀sìn tiẹ̀ kí n ṣe tèmi, a gbọ́dọ̀ fi ṣèjà. Tẹ́yìn bá lóun ò ní dìbò fún mùsùlùmí, káwọn sì dìbò fún ọmọ ìyá wa, kọ́mọ ìyá wa kó yìí tiẹ̀ náà dẹ́ pé ìtọ́ bá jẹ́tọ̀ wa nínú òfin ni o kó fún wa, tí ìbá ṣẹ̀tọ́ wa kọ́mọ fún wa. A dìbò Muslim Muslim ticket, Muslim ní president, Muslim ní gbákejì. Àkísẹ́ náà wọ́n tún ń jàǹfààní ẹ̀. Kí ló dé? Wọ́n ríra wọn kójọ ni. Ẹ nífa kẹfìrí fún wa nílùú wa, ìlú àfáà níbí á jáde tán fún yín. Bẹ́ẹ̀ bá sì lérò pé ẹ̀fìn àtàṣe wa kò sí yín kẹ́ tó bẹ̀rẹ̀. Ẹ bá wọn sọ fún mi pé ká má gbẹ̀sẹ̀ lójú, kẹ́yìn ò sì gbẹ̀sẹ̀ lójú, àbí káwọn má gbẹ̀sẹ̀ lójú tó ibi ẹ̀ bá lọ ká máa tẹ̀lé yín gbọ́gbọ́gbọ́ tó alábẹ̀rẹ̀ owó táì kọ́ mọ́sáàsì ṣọ́ọ̀ṣì. Nǹkan mẹ́ta ó lè dorí lè wa rú ọ̀pọ̀ bẹ̀tẹ̀. Mo fẹ́ sọ mẹ́ta kí n dákẹ́. Ó wá ń rúgbó bọ̀ lásìkò táwa gbogbo ara gbọ́dọ̀ àmọ́ rẹ̀ mẹ́jọ dàrú o. Tó bá dàrú, àní nǹkan kan lẹ̀ tàbí tó ṣe. Ìjẹ́ ẹ̀sìn ó lè bà láfíà ìlú wa jẹ́. Kí ni stand Islam? Òṣèlú bí ṣe ń lọ yìí, ó lè ba àlàáfíà ìlú wa jẹ́. Kí ni stand Islam? Ẹ̀yàmẹ̀yà, Haúsá ni o, Fúlàní ni o, Ìgbò ni o, ó lè ba àlàáfíà ilé ayé wa jẹ́ ní orílẹ̀-èdè. Kí ni stand Islam? Àwọn kan nípa ọ̀rọ̀ ẹ̀sìn, mọ́ lérò pé tí Islam fẹ́ ṣe ni pé kó wọ́n wá máa da ṣọ́ọ̀ṣì lógún, kó wọ́n máa pa ẹlẹ́bọ. Ó fẹ́ tọ́ wọn sọ́nà, ó fẹ́ pè wọ́n, tí wọ́n bá sì dáhùn, ó tó lérò mílíọ̀nù lórí freedom, justice. Islam ló kàmára èrò tiẹ̀. Wọ́n sin Ọlọ́run o, wọ́n lẹ́tọ̀ sí justice látọwọ́ wa. Tó bá yẹ pé àwọn alábáwà níjọba kápẹ́ ìjọba tó lọ́run lábẹ́ ṣe tí Ọlọ́run fi rán wa. Ẹni tó dáhùn kò ṣe Christian, abẹ́ ẹni kò ṣe Islam, Christian ló lówó ọ̀jẹ̀, ẹlẹ́bọ ló lówó ọ̀jẹ̀. Kápẹ́ ìjọba Islam bá ní ọba bọ́ sọ́wọ́ wa, ẹ fílẹ̀ lórí ẹ̀sìn. Ẹlẹ́bọ tí ọba ti pààyàn, tí ò pa aráàlú lára, tọ́lá wọn fọ́nú bí kí wọ́n máa fi èèyàn rúbọ, tí ọba ti pààyàn, ẹgbẹ́ mi sìn, tí ọba lè jẹ́ tábà sí wáṣí fún tọba gbà, bí ọba gbà, wọn ò ní apá o. Tó ọba torí pé ọba gbé Islam kalẹ̀ wá dá ogún rẹ lọ ṣọ́ọ̀ṣì náà lọ pààyàn, iná lọ́wọ́ bàrà rẹ o. Ọlọ́run àwẹ̀ kọ́ ọmọ ìdíje táwọn bí ṣe nìyẹn o. Ẹ̀sọ́ ṣọ́ọ̀ṣì kan táwọn bí sọ ná sọpa wọn, àwọn ní gbógun tì í ló dìfẹ́ dà rẹ̀ síbẹ̀, wọ́n tó tọrọ ìdáríjì tó dáríjì wọn. Abẹ́ẹ̀kọ́ ni èròǹgbà tó gbọ́dọ̀ wà lẹ́mìí mùsùlùmí pé òun fẹ́ kálàáfíà wà. Tẹ́rí Ọlọ́run ìgbà tó dáadáa mọ̀ Islam ló fún èròǹgbà Ọlọ́run pé kí ayé tóun dá kó lè rọrùn, kó lè rọ̀ wá lọ́rùn. Ìgbà tó wọ́n ń bọ́ sọ́wọ́ àwọn tí ọ̀bọ Ọlọ́run ṣe láyé fi dàgbà ẹ̀ tó pé wọ́n Ọlọ́run sẹ́sìn nígbà wọn wọ̀ ní pé kí gbogbo èèyàn má dàrú. Má fi ẹ̀sìn da ogun lẹ̀. Ẹni ọba wa fẹ́ fi ẹ̀sìn da ogun lẹ̀, mọ́ support ẹ̀, kí lọ fún bá sọ̀rọ̀. Ibi tí Islam dáa dé, tá a bá ṣe bó ṣe yẹ ká sí, káà tó ń ṣe wá sí pé wá gba Islam, àwọn tí ń bẹ nílùú ọgbà wọ́n pé Islam gangan tánà bí kọ́ wa la fẹ́ ṣe, wọ́n gbà ká tó ṣe wá sí, torí àwọn kan bẹ wọn kì í ṣe wá sí àmì ṣe fún àwọn ìgbà Islam, ìwà rẹ̀ ní wọ́n gbà, ètò rẹ̀ náà gbà. Ṣé ànábì tó dé Mádínà tó dá ọjà lẹ̀, ṣé kò bọ́jà tẹ́lẹ̀? Ọjà tó bá tẹ́lẹ̀ tẹ́lẹ̀, àwọn ẹlẹ́sìn míì ni wọ́n ń fa ìmọ̀ kan rọrùn ọjà, wọ́n á ní àwọn èèyàn lára. Ẹlòmíì ò ní iṣẹ́ kankan ju kọ́kàn ó jókòó ti ọjà lọ, ọ̀yá ẹ̀sánwó kẹtó ta kankan bí ẹ̀sánwó, kẹtó ra kankan bí ẹ̀sánwó. Àwọn èèyàn ló fà tàbí fi dá ọjà tiẹ̀ lẹ̀ tó yàtọ̀ sọ́jà tó wà ń bẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ànábì dá security tiẹ̀ kalẹ̀, kò sí ẹnìkan ní ọmọ nílẹ̀ tí ọjà àǹfààní ẹ̀. Wọ́n ọ̀dẹ̀ challenge ànábì, wọ́n rí pé ààbò táwọn ò ní, ọwọ́ ànábì làwọn ti ní. Ànábì dá kóòtù tiẹ̀ lẹ̀, àwọn tí ń darí ìlú Màdínà ogún ọdún, ìran méjì tó tóbi jù nínú Màdínà wọ́n ń jà, wọ́n àrí ìjà yẹn parí. Àgbà ànábì tó dé, kóòtù ànábì wọ́n ti parí ẹ̀. Ilé ìjà house àti kí ni o asraj. Ànábì ní Baitul Mal, ẹ wò Baitul Mal, ilé owó, owó tó ẹnu Baitu ilé, máàlù owó. Kí ni wọ́n ṣe níbẹ̀? Ẹni tó bá ti ní financial problem, ẹwẹ̀sìn Islam, ó lè wá sí lọ́wọ́ àmọ́ problem yìí náà tó ṣe kí ni ọkàn mi wá wo Islam táwọn ṣe lónìí. Kí ni contribution wa níbi health? Kí ni contribution wa níbi education? Kí ni contribution wa níbi security? Kí ni contribution wa níbi politics? Ha ní contribution wa kan nítorí báyìí màkà ń gbénu wa. Ìkejì àṣàjọ bí Kùránì ṣe pa á láṣẹ pé wà tọ́sí mọ́ ìyá jẹ̀míhà jẹ̀míhà wàlá tafaraqu, ẹ má fàtà kójọ. Ẹ lè practice Islam, ẹ lè fún Islam lẹ́wà, ẹ lè fún ní structure, ẹ lè jẹ́ káwọn èèyàn láwòrán bí Islam ṣe rí ní masses wọn ní rí ìtumọ̀ Islam àgbàtẹ́bá tó kójọ lábẹ́ adarí tọmọ tí ń ṣe tó sì mọ̀ tí ń lọ. Tó parí, ẹ̀yin bàbá wa dọ́ra bíta àti ẹ̀yin àgbààgbà àtẹ̀yin mùsùlùmí náà, ìmọ̀ràn bí bá ṣe ń sọ̀rọ̀ yìí, láti ayé àwọn olóṣèlú tó kọjá lọ, wọ́n ń bẹ̀rù ẹ̀yin mùsùlùmí ilẹ̀ Yorùbá nítorí ntẹ́ ní tẹ́ lò, nítorí your silent power, al-quwwatul maktuma. Wọ́n bẹ̀rù yín. Àwọn tó ní ìrònú ní èrò òṣèlú, ẹ̀rù ń bà wọ́n pé ntẹ́ ní nǹkan lọ́mọdé dìtẹ̀tẹ̀ kọ́ lọ́mọdé tẹ́ ẹ̀ bá ti dìtẹ̀tẹ̀ nílé lò. Láyé Awólọ́wọ̀, bàbá kan, nígbà tí àwọn Ṣàgàrí, àwọn Sàdáwùnà tí wọ́n gbé mùsùlùmí kalẹ̀ láti North Kenya jẹ́ president rẹ̀, Wọ́n wá ń bá àwọn àfáà sọ̀rọ̀ nílẹ̀ Yorùbá pé ẹlẹ́pọ̀ ẹlẹ́pọ̀, ẹjẹ́ àjọ ṣe kankan náà. Bí a bá ti ń jẹ president kan nílẹ̀ Haúsá tó jẹ́ mùsùlùmí, ẹ̀yin mùsùlùmí ilẹ̀ Yorùbá náà mú president tó jẹ́ mùsùlùmí, àwọn náà ó dìbò fún. Àwọn Awólọ́wọ̀ wò pé ọ̀rọ̀ ẹ̀sìn yìí kò ní bí àwọn. Bàbá kan bá kó àwọn jàmáà mùsùlùmí jọ, lọ́ba dá ẹgbẹ́ lẹ̀, lọ́ba pè ẹgbẹ́ yẹn ní Islamic Party. Wọ́n bẹ̀rẹ̀ o, ẹgbẹ́ Awólọ́wọ̀ nìkan ló rí jù, ó ní ruling party nílẹ̀ Yorùbá. Ẹgbẹ́ sẹ́gbẹ́ Islamic Party lẹ́yìn ẹgbẹ́ ìsinmi àbáwọn. Wọ́n láti bá bàbá ń ṣe meeting, wọ́n á pe àwọn àfáà yòókù náà, Ìwó, àwọn àfáà ní Ìwó, àwọn àfáà ní Ògbómọ̀ṣọ́, ní Ìbàdàn, ní Lagos, ní Ẹ̀pẹ́, káàkiri gbogbo wọn kóra wọn jọ. Wọ́n ní tí àwọn rí lábẹ́ ìjọba wọn, wọ́n yí àwọn mùsùlùmí jẹ, wọ́n bá wà dá sí nǹkan ní táwọn Christian gbé wá ni wọ́n ń promote nílẹ̀ Yorùbá yìí náà. So ọ̀rọ̀ ti papọ̀ mọ́ra wọn. Ẹ̀ tọ́jà Islamic Party lẹ́yìn ti sọ fún mùsùlùmí pé ẹ bá bàbá ẹgbẹ́ kan nínú ìjọba, àfikẹ́ ní party tí ìyẹn ní ó jẹ́ kẹ́ni jẹ́ pé bẹ́ẹ̀ bá fẹ́ lẹ́sìn kéde lẹ́sìn bẹ́ẹ̀. Wọ́n tètè pe àbàbà wa, ẹ má dàbá ti mi lẹ̀, ẹgbẹ́ táwọn àdálẹ̀ ẹgbẹ́ Yorùbá ni, ẹgbẹ́ yín náà ni, ẹ náà ẹ sáà kọ́mọ yín là wa, ẹ má ba Haúsá lọ, ẹ má ẹ̀yàmẹ̀yà wọ́n ti bọ̀. Wọ́n kà pé fún wa láti jọun ìgbésẹ̀ aláwọ̀kọ́ wọn táàtì rí ẹ̀ ṣe. Ìyẹn lọ́fà tí mùsùlùmí ilẹ̀ Yorùbá fi ń ráre lónìí. Wọ́n lè pé kankan pé déédéé bá ṣe pọ̀. Ní Ọ̀ṣun, mùsùlùmí ẹ̀kọ́ máa jẹ governor, gẹ́gẹ́ bí pé Lẹ́kìtì Christian máa jẹ, wọn ò bá wọn dùn rí. Ní Ọ̀yọ́ State, mùsùlùmí ẹ̀kọ́ máa jẹ governor. Ní Ògùn, mùsùlùmí ẹ̀kọ́ máa jẹ governor. Ní Lagos, mùsùlùmí ẹ̀kọ́ máa jẹ governor. Wáyé ìtọ́jẹ́ yí pé ìta àṣẹ lọ Christian, Christian, Christian ni. Nítorí àwa mùsùlùmí àmọ́ tá a jẹ́ àti gbàgbé identity wa, àbá àti identify ara wa, a ní system tàbí identify ara wa láti sọ pé ibi àdúró sí rè. Níjọ́ tí wọ́n mú LP, Labour Party, tí Christian mú ẹ mọ̀ pé Christian yẹn ní identity, wọ́n ń jẹ́ nǹkan, wọ́n ń bẹ lọ́jọ́ wọ́n fi ibẹ̀ wọn jẹ́ kí party yẹn máa bẹ. Ọ̀pọ̀ èèyàn náà pẹ̀lú òṣèlú, ọ̀pọ̀ èèyàn níbi tí ọ̀pọ̀ èèyàn bá lọ, ibẹ̀ náà pẹ̀lú òṣèlú. Tàbá fẹ́ béèrè ẹ̀tọ́ wa, ìbò láàbì kìí ṣèjà. Àmọ́ ìbò yẹn ọgbọ́dọ̀ ní darí, ọgbọ́dọ̀ ní control. Wọ́n ń bẹ̀rù dòun, ẹ̀ mọ́tọ́ fi ń bẹ̀rù ẹ̀. Structure tí mùsùlùmí ní àwa alánilẹ̀ káàró òjìrì, structure tẹ́ ẹ ní, ẹ̀ mọ́tọ́ ń bẹ̀rù. Wọ́n wo mọ́sálásí rátìbí, wọ́n rí pé kò síbi tí kò sí. Wọ́n wo jímọ̀ ọlọ rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́. Àwọn olóṣèlú wa sọ yìí pé ee, ọlọ́mọ mọ̀já bàbá yìí ọmọ tùmọ̀ tí wọ́n ní ìyá mùsùlùmí yìí, ọlọ́mọ mọ̀já wọn mọ̀ tùmọ̀ tí wọ́n ní. Níjọ́ tí gbogbo mọ́sálásí bá fa ẹnìkan lẹ̀ lágboolé pé ẹni tí ó jẹ́ kánsílọ̀ rè nílùú, ẹjọ́ jẹ́ chairman rè, ẹjọ́ jẹ́ rep rè, senator rè, ẹjọ́ jẹ́ governor rè, wàláhì ó ti ẹ̀ kéré tán. Àwọn area yìí, mùsùlùmí ní ó máa darí ẹ̀ pẹ̀lú àwíyà ìsìlámíà. Wọ́n ti wá sòṣèlú náà di òṣèlú ṣẹ̀sìn tí ẹ kí n ṣe tèmi, a gbọ́dọ̀ fi ṣèjà. Tẹ́yìn bá lóun ò ní dìbò fún mùsùlùmí, káwọn sì dìbò fún ọmọ ìyá wa, kọ́mọ ìyá wa kó yìí tiẹ̀ náà dẹ́ pé ìtọ́ bá jẹ́tọ̀ wa nínú òfin ni o kó fún wa, tí ìbá ṣẹ̀tọ́ wa kọ́mọ fún wa. A dìbò Muslim Muslim ticket, Muslim ní president, Muslim ní gbákejì. Àwọn Christian náà wọ́n tún ń jà fún àní ẹ̀, kí ló dé? Wọ́n ríra wọn kójọ ni pé sísógún ẹgbọ́n fi yẹn sógún lọ́wọ́ àlágbọ́ wọ́n gbẹ́ ni ọ àyẹ̀ wọ́n máa ròyìn wa lẹ́gbọ̀ọ́ lọ. Ẹ̀yin ẹgbẹ́ tí ń bẹ lóde, ẹgbẹ́ ẹ̀yin ẹgbẹ́ ni o, especially nílùú wo ẹ bá fa Christian fún àárín dìbò bẹ́ẹ̀ ni àdàgbọ́ ẹ lè mú Ìwó náà lù Ìkirè ti ní governor, Ẹdẹ ní governor, kí á ní Ìwó ní wọ́n ní wọ́n fún òní rep, wọ́n á mú ìlú kan lẹ́gbẹ̀ẹ́ wò, wọ́n fún senator, àárín dìbò fún. Ẹ sọ fún àyíbá àbíkẹ́ tí a mú kíṣẹ́kíṣẹ́, àárín dìbò fún. Ó ti yé wa. Ẹgbẹ́ bá mi sọ pé Jésù ló dìbò fún, àwọn ló dìbò fún ànábì. Lórí ìyẹn bá burú tí èso ọmọlẹ́yìn ànábì lọ dìbò fún ẹ tí ìbá sànábì rẹ. Ẹgbẹ́ dáadáa, jẹkújẹ tí ń pa yín káàkiri náà yẹn, gbogbo ilé mi ò mọ ẹni ọ̀rọ̀ ẹ nífa kẹfìrí fún wa nílùú wa, ìlú àfáà níbí á jáde tán fún yín. Bẹ́ẹ̀ bá sì lérò pé ẹ̀fìn àkàṣe wa kò sí yín kẹ́ tó bẹ̀rẹ̀ pé nípa fẹ́ fi ṣe wá rì kò sí àgbẹ̀dẹ́ ti wá àjọ lẹ́tọ̀ọ́ láti ṣe tó wù á lábẹ́ òfin ni. Níta fẹ́ fún kálukú ní olóṣèlú pé ẹ recognize mùsùlùmí. Ìjọba tí ń bẹ ń bẹ yìí, ẹ fún Christian lẹ́tọ̀ọ́ ẹ̀kẹ́ rẹ̀ fún mùsùlùmí lẹ́tọ̀ọ́ kó a máa jẹ́ àyínú jẹ tẹ́ bá fún wa lọ́jọ́ òbò ẹ rè sí àbáyé nìkan jà ọ̀sẹ̀ gbẹ́dá lè dìbò fún ibi tí press wa bá wà láti kíni láti dìbò fún. Ṣùgbọ́n kẹ́nikẹ́ sọ́ra yín, kò sí àkàtó dìjà mẹ́, kò dìjà kí Christian kì í ṣe church lọ́ta wa o. Ó yẹ nìsín àwa lọ́ta ara wa pé nígbà Christian dó láàyè rẹ̀ lọ́gbẹ̀tọ̀ ẹ̀ táwọn bá dó láàyè wa ńkọ́? Nígbà wọn dìbò nísìn tí Tinubu wọlé, ara wọn ọ̀rọ̀ ìdìbò ti ọ̀nà mẹ́ta ni ìbò ti ọ̀nà kan nígbà ká máa fi sọ̀rọ̀ ní ẹ kìí ṣe ìjà, kódà kìí ṣe ìbú wọn làwọn ìdìbò fún wa lọ́sẹ̀ ìdìbò fún wa, ẹ máa lọ bí tí ìbò bá gbé yín lọ, káwọn náà máa lọ bí ìbò wa bá sí kẹ́ni ìwà ni kò máa ṣe bọ̀dá kì í tiẹ̀ kọ́ máa máa ṣe dáadáa. Ibi Islam bá dúró sí, nígbà tí Islam ò tí ì ráwọn tó bí wọ́n pé iná àlákà máa dìbò yẹlẹyẹlẹ. Àmọ́ ní ìsìn ẹ máa retí àwọn ọmọ yìí tó rí wọ́n pé, àmọ́ tó rí wọ́n pé ìdí ẹ bá ní ẹ̀dìbò sí ní ẹ̀dìbò yín sí. Kẹ́kẹ́ máa sọ fún mi pé ká má gbẹ̀sẹ̀ lójú, kẹ́yìn ò sì gbẹ̀sẹ̀ lójú àbí káà má gbẹ̀sẹ̀ lójú tó ibi ẹ̀ bá ń lọ ká máa tẹ̀lé gbọ́gbọ́gbọ́ tó àwọn àbẹ̀rẹ̀ owó táyì kọ́ mọ́sá sí ṣọ́ọ̀ṣì ni. Ṣùgbọ́n òbí kà.